King of Bitters ó da púpọ̀ fún ìtọ̀ ṣúgà ni, ó dẹ̀ máa ń jẹ́ kí èèyàn ní immune system against àìsàn jẹjẹrẹ. Kànáfùrù lélẹ̀, cloves, òun náà ni kànáfùrù lélẹ̀. Bó ṣe wà yìí, ó da fún jẹ̀díjẹ̀dí, ó da tí ẹ máa ń lò fún ọkùnrin, ó máa jẹ́ kọkùnrin wà lákọ bí ìbọn, kò ní jẹ́ ọkùnrin kó máa weak láti ṣe. Ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ kó flow, because ẹ̀jẹ̀ bá ti lè bẹ̀rẹ̀ sí flow, á flow síbi nǹkan ọmọkùnrin, ẹ̀jẹ̀ ló máa ń flow síbẹ̀ tó máa fi ń le. Tí obìnrin bá ní àìsàn inú àbí àrùn tó máa ń boyún jẹ́, èso abèrè dáa.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ìran Yorùbá máa pé kójú ó tó fọ́ ńlá kìlọ̀ kò, àti pé igi gangan má gún mi lójú, àtòkèrè ńlá àti lọ́. Ìlera pípé sì ní oògùn ọrọ̀. Torí ìdí èyí látúnṣe jọ máa jíròrò lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ọ̀rọ̀ nípa ìlera lágbédé. Ọ̀dọ̀ Bàbá Aládò la wà báyìí tí wọ́n tún máa ṣàlàyé ọ̀pọ̀ àwọn nǹkan fún wa tó yẹ ká mọ̀. Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ ṣeun olóòtú, ẹ kú iṣẹ́ káyé ó lè dá tẹ̀ ń ṣe pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ohun tí a fẹ́ sọ lẹ́nìí náà ní nípa cancer, bá ṣe lè prevent ẹ̀, àwọn ewé àti egbò tó wà ní kàràkàrà wa tá a lè lò láti lè fi tọ́jú ẹ̀, àbí tí a ti bẹ̀rẹ̀ sí ní sign díẹ̀díẹ̀ pé òun ní sign. Ẹ rí pé cancer ó lè mú ọkùnrin tó wáyé pé wá ní prostate enlargement, prostate yẹn lè padà di cancer. Ẹlòmíì tiẹ̀, cancer tiẹ̀ á ní lung ni, ìyẹn níbi fùlùfùlù inú lọ́wọ́ ọ̀tún báyìí. Ẹlòmíì wọ́n á ní tiẹ̀ inú egungun ni. Gbogbo ń tà ń sọ ìkí ló máa ń fà á, kí ni ọ̀nà àbáyọ lórí ẹ̀, òun la fẹ́ gbé dání lórí. Ṣé ẹ rí ọ̀làjú ó mú nǹkan dáadáa bá wa. Àwọn perfume míì tá máa ń tẹ̀ sí mú, tá à ń tẹ̀ sí mú, ó yẹ ká ṣọ́ra pẹ̀lú ẹ̀. Nítorí pé tó bá ti lè bẹ̀rẹ̀ sí wọnú, tá a bá ti fà á sí tó wọnú lung báyìí, ó lè fa cancer. Ẹlòmíì wà tó pé ẹ wo láyé àtijọ́, àwọn bàbá wa, ìkòkò náà fi ń sebẹ̀. Ìkòkò yẹn tó bá tẹ̀ máa rún sínú ọbẹ̀ sísè, kò kó máa rún bẹ́ẹ̀ pé wá rún bí irin. Ẹ máa wo bí aluminium, bí àwọn abọ́ onírin, tó bá ti kó bẹ̀rẹ̀ sí ní rún, tó bá ti ń wọnú ara, ó máa lẹ̀ mọ́bì kan. Tó bá ti wọ lẹ̀ mọ́bẹ̀, irun ara ààbò ibi tó wà yẹn á padà di cancer ń bẹ náà ni.
Kò sì sí bí pọ̀tì onírin ò ṣe ní yìnrìn.
Kò sí bí ò ṣe ní yìnrìn. So nípa eléyìí, tí a bá lè gbìyànjú ká ṣọ́ra fún nǹkan báyìí báyìí, ká jẹ́ kí ọ̀làjú dáa, ṣùgbọ́n ká ṣe ètò pé èyí tí ò ní ní ìpalára fúnra wa, ká ṣọ́ ń bẹ̀. Àwọn eléyìí ló ń padà fa cancer káàkiri ara. Ẹ wá wo obìnrin míì, wọ́n máa lo bíi lubricant kan tó á ní ara wọn kì í jí, pé òun kì í ní àwọn fluid tó bá jẹ́ kó obìnrin lè kárakára, obìnrin lè yọ̀, kọkùnrin lè yọ̀ wọlé. A máa lo àwọn kẹ́míkà yẹn, á kì bójú ara. Ẹlòmíì wà tó yẹ pé nǹkan mìíràn tó kì bójú ara yàtọ̀ sí yẹn. Gbogbo eléyìí kẹ́míkà ní tó bá dé inú ara tán, ó máa ń di wàhálà. Then obìnrin míì wà tó yẹ pé á lóun ní toilet disease, òun ní infection, kíní kan jáde ájú ara òun. Gbogbo eléyìí tá a bá tètè kára mọ́, òun ló padà di cervical cancer yẹn.
Cancer.
So ẹni tó bá ti wá rírú eléyìí, ewé àti egbò kájú ẹ̀ nídìí iṣẹ́ yìí ní èní àti rẹni tí ẹni tí ó ti ta ti wòsàn nídìí cancer yìí, ẹni tó ń rán wá, ó dẹ̀ wá sí Nàìjíríà yìí láti London láti wá tura oògùn tiẹ̀, ipò máa wálé, ó dẹ̀ ti ń pè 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 kóun ṣàfẹ́ fojú kàn mí náà.
lórí ìṣòro Àìsàn cancer yìí náà.
Lórí ìṣòro àìsàn cancer yìí ni. Cancer tó wù náà ni prostate cancer ló ní. So kí la fẹ́ sọ ni pé ewé àti egbò ó ti kúrò níbi tí a fi sí, nítorí pé ilé iṣẹ́ wa níbi ìmọ́tótó àti ìmọ̀ ní ojoojúmọ́ tá à ń wá, a ti ń rí ọ̀nà àbáyọ níbi pé cancer láti ṣọ́ra fún un. Ewé àti egbò kájú ẹ̀. So à ń sọ nípa tó máa ń fà á, oúnjẹ tá a máa ń jẹ náà, gbogbo àwọn èèyàn tó yẹ pé junk food ló máa ń jẹ ní gbogbo ìgbà, ó jẹ chemical ni.
Tó bá ṣe Maggi, tó bá ṣe jẹ Maggi rẹpẹtẹ ni, tó bá ṣe léyìí kẹ́mí Maggi rẹpẹtẹ tó bá fi sínú ẹ̀. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, ó ń ṣàkóbá fára, ó dẹ̀ ń disturb ara. Ẹ wo àwọn ẹran ẹdìyẹ ìgbà kan, kẹ́dìyẹ tó di kó di jíjẹ, ẹdìyẹ mi máa ń tó oṣù 8, ọdún kan. Ṣùgbọ́n nísìnyí, ẹdìyẹ tí wọ́n ti pa láàrin oṣù kó ti di jíjẹ, kẹ́míkà ni wọ́n fi gbìn ín, kẹ́míkà ni wọ́n fi bọ́ ọ. Gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ, ó léwu fún ara. Ẹ wo àwọn ewéko míì, ẹ rí bí abí watermelon, èmi àá tóbi gbàǹgbà. Ẹ bá pé irú kí wọ́n ní à oṣù kan la fi gbìn ín, ó léwu fún ara. Nítorí pé kíní yẹn bóyá ń tètè dàgbà, ẹni tó ń jẹ náà, tó bá tètè dàgbà, á tètè bàjẹ́ náà ni. Tó bá tètè ń wọ ara, á tètè bàjẹ́ lára náà ni. So kẹ́míkà tó wá fi ṣe yẹn, bó ló ń lọ? Inú ara náà ló ń lọ. So nípa báyìí, ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn ohun tí à ń jẹ, ohun tá à ń fi sẹ́nu, ohun tá à ń fi sábẹ́, ohun tí à ń fi sí gbogbo ihò ara wa, torí pé ká má bàa kábàámọ̀ nígbẹ̀yìn. Ẹ rí i pé àwọn àìsàn tá à ń sọ yìí, èèyàn lè ṣọ́ra fún, èèyàn lè má fara kó tó bá ṣọ́ ohun tí à ń sọ nípa pé kó ṣọ́ ohun tó máa máa jẹ. Níbi jíjẹ, iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tí jẹ́ ti Bàbá Aládò yìí, à ń sọ fún àwọn èèyàn nípa pé àwọn seasoning lóríṣiríṣi la ti ṣe jáde tí wọ́n lè rà láti iléeṣẹ́ wa táwọn fi sebẹ̀. Irú irú, irú ògìrì, irú garlic, àlùbọ́sà ayù, irú kànáfùrù, irú ìyèré, gbogbo àwọn eléyìí ó dáa láti fi sebẹ̀. Yàtọ̀ sí pé àwọn fi ń sebẹ̀, iṣẹ́ tó ń ṣe lára, à á ṣàlàyé lónìí. Ẹ rí i pé ohun tó yẹ ká ní nílé ni. Tí èèyàn bá gbìyànjú tó bá lè máa fi irú tó máa fi sebẹ̀ àti ògìrì, kò ní ní àìsàn ojú tó ti yé. Nítorí pé kí ni irú, ewé irú yẹn fún ara ẹ̀, wọ́n fi ń ṣe oògùn ojú ṣíṣú.
Ní ewé ẹ̀.
Ewé ẹ̀ tó ti ń sìn.
Ewé ìyèrè.
Ewé Locust beans, ewé ìyèrè, ẹ ṣeun.
Ìyèrè.
So wọ́n máa fi ń ṣe ewé, wọ́n fi ń ṣe oògùn ojú. Tí ẹ bá gbìyànjú tó bá fi ń sebẹ̀, ẹ rí i pé kò ní sí problem lórí ara ẹ̀. Wàá sọ nígbà kan pé kí èèyàn máa mú àlùbọ́sà tí èèyàn bá ní àìsàn cancer, a ní oògùn tá a ṣe náà, but cancer tá a ń lò fún oríṣiríṣi ni. But tí ẹ̀ tó pé èèyàn rí pé cancer wà lára, tó bá mú àlùbọ́sà, tó bá lọ̀, tó bá fún omi ẹ̀ jáde, omi ẹ̀ yẹn ìwòsàn ló jẹ́. Ẹ wá wò kí èèyàn máa mú àlùbọ́sà kó máa fi sebẹ̀ ní gbogbo ìgbà, àbí kí èèyàn máa mú àlùbọ́sà áyù kó máa fi sebẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo eléyìí ó jẹ́ pé ó ń kọ́ dí àwọn àìsàn burúkú yìí ni. Tí èèyàn bá lè gbìyànjú kó máa lo natural seasoning láti máa fi sebẹ̀, onítọ̀hún ò ní rí àárẹ̀, torí pé Ọlọ́run dá wa ní natural one. Bẹ́ẹ̀ náà ni a ṣe àwọn ewé oríṣiríṣi. A sọ nípa King of Bitters, àǹfààní tó ń ṣe lára, bó ṣe ń boost immune system. A sọ nípa pé bó ṣe ń kọ́ dí àìsàn cancer. A sọ nípa pé bí ó ṣe ń jẹ́ kí, tí ò jẹ́ kí èèyàn ní àìsàn ìtọ̀ ṣúgà. Ewé yìí ó ń wù tó pé tó bá ti lè gbìn síbì kan, á máa fúnra ẹ̀ wù káàkiri ni, ní ẹ̀bùn tọ́lọ́run ṣe fún. Ẹ tí bá wò pé kí ló tó ṣe rí bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ ká ṣàárẹ̀ ni. Ara ìrànlọ́wọ́ Ọlọ́run ọba ní pé àìsàn yìí pọ̀ ń ta, èèyàn tó máa tọ́jú ẹ̀ yìí ó ń láti pọ̀. Òun náà ni ewé King of Bitters tí a ti ṣe kalẹ̀, tí a ti lọ̀ ní ìyẹ̀fun, tó pé tí èèyàn bá fẹ́ rà á, a máa tà fún tọ̀hún. Ẹ wò ó, òun láti ṣe yìí. Ara àwọn tẹ̀ ń wò yìí, àwọn tá a fẹ́ send sí àwọn fún àwọn tó ní ìdí ẹ̀ náà ni. Tí èèyàn bá ti ní lọ́wọ́, ṣíbí kéré díẹ̀ ní kí èèyàn ó bù sọ́wọ́ kó dẹ̀ la ewé yẹn lásán ni òun la fi ṣe. A tún fún àwọn ní ìmọ̀ràn pé èyí tẹ́ bá ráyè, tẹ́ bá ní garden, ẹ fúnra yín náà lè gbìn sínú ilé yín, ẹ lè gbìn sẹ́ǹkùlé yín. King of Bitters ó da púpọ̀ fún ìtọ̀ ṣúgà ni. Ó dẹ̀ máa ń jẹ́ kí èèyàn ní immune system against àìsàn jẹjẹrẹ. Bẹ́ẹ̀ náà la ṣe oríṣiríṣi náà síbí tí èèyàn lè jẹ àǹfààní ẹ̀. Tó pé tí èèyàn bẹ̀rẹ̀ sí ní lò ó, á wà òkè ni. Ẹwúrú ta Musa ní ìsìn, kànáfùrù lélẹ̀, cloves, òun náà ni kànáfùrù lélẹ̀. Bó ṣe wà yìí, ó da fún jẹ̀díjẹ̀dí. Ó da tí ẹ máa ń lò fún ọkùnrin, ó máa jẹ́ kọkùnrin wà lákọ bí ìbọn. Kò ní jẹ́ ọkùnrin kó máa weak láti ṣe. Ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ kó flow, because ẹ̀jẹ̀ bá ti lè bẹ̀rẹ̀ sí flow, á flow síbi nǹkan ọmọkùnrin. Ẹ̀jẹ̀ ló máa ń flow síbẹ̀ tó máa fi ń le. Tó bá bẹ̀rẹ̀ sí lo kànáfùrù, ó da púpọ̀. Ẹ̀kejì náà ni pé òun náà dẹ̀ máa ń boost immune system fún èèyàn.
Ṣé èèyàn lè fi sebẹ̀?
Wọ́n fi ń sebẹ̀. Wọ́n fi kànáfùrù, wọ́n fi ń sebẹ̀. Ẹ lè bu díẹ̀ díẹ̀ sọ́wọ́ ẹ̀ kó máa la. Ètò yẹn sìn. A ṣe ẹ̀rù, a ṣe àìdán. Gbogbo àwọn eléyìí, wọ́n máa ń lè fi díẹ̀ díẹ̀ sínú ọbẹ̀, ó lè fi ṣe pepper soup. Ó dẹ̀ máa ń wà, ó dẹ̀ máa ń mú taste tó dáa wá. So Ọlọ́run ti jogún àwọn nǹkan yẹn fún wa láti lè máa lò. A ṣe àlùbọ́sà, a ṣe èso abèrè. Ẹ wò èso abèrè lélẹ́yìí.
Ẹ wò sí òun la lọ yìí tó yẹ pé àǹfààní tí a máa rí lọ́dọ̀ tiwa kó ra àwọn oògùn yìí ni kò sí àmúlùmálà nú ẹ̀, kò sí àmúlùmálà nú ẹ̀. Torí pé ẹlòmíràn ní òun ṣe èso abèrè, nǹkan mélòó fi mí ìsè kó ba lè pọ̀. Ẹ wò ó, eléyìí 100% abèrè ni. Tí a bẹ̀rẹ̀ sí ní lò ó, àkọ́kọ́ ni pé tí a bá ní ìtọ̀ ṣúgà táwọn ní pre-diabetic ni mo ń sọ o, tá bẹ̀rẹ̀ sí ní lò, tó bá bẹ̀rẹ̀ sí la, ó máa regulate ẹ̀. Because pre-diabetic ni wípé insulin yẹn kò bàjẹ́, I mean pancreas yẹn ò bàjẹ́, but n tó ń produce ní insulin ó kéré ni. Ẹ máa lo èso abèrè. Tí obìnrin bá ní àìsàn inú àbí àrùn tó máa ń boyún jẹ́, èso abèrè dáa. Tí ẹ bá ní àìsàn jẹ̀díjẹ̀dí àbí ẹ̀yìn máa ń ró ní gbogbo ìgbà, èso abèrè náà ó dáa púpọ̀ jù fún láti máa lò. Òun náà fi ṣe èso abèrè àti lò jáde káàkiri. Àwọn oògùn tí a sọ yìí, àǹfààní tó ń ṣe pọ̀ fún wa, kó má di nǹkan tó kà sí máa ná owó ná owó tí owó ò ní ká. Ṣé ti yé? Tí ewé ilé ìta ṣe yìí, ewé máńgò lélẹ̀.
Ewé máńgò.
Ewé máńgò ni tí a lọ, ewé máńgò lélẹ̀.
Kí ni iṣẹ́ tiẹ̀?
Ṣẹ́rí ewé máńgò yìí tí a fi ń ṣe ni pé àwọn ọkùnrin míì wà tó yẹ pé wọ́n máa ń ní àìsàn àtọ̀ wọn, ẹ̀yìn inú ẹ̀ ò pọ̀, kò gbé kò ní movement o. Tó kò ní movement dáadáa ni á ní kó lo egbò ọ̀gbọ́lọ́ àti egbò eépin. Bó tá pé báyìí pé ó ní sperm ẹ̀ kò ṣe kí ní tó, ewé máńgò yẹn ni, èso ni, ewé èso máńgò yẹn, ewé ẹ̀ òun la ṣe báyìí. Òun tó a máa lò pẹ̀lú milk, tábẹ̀ sí lò pẹ̀lú milk àti àwa òkè dáadáa. So a ṣe so owó ilé làwọn èèyàn ń rà.
Ó ń boost àtọ̀.
Àtọ̀, bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ń rà, wọ́n ń jàǹfààní. Bí ta ṣe báyìí náà ni pé ká lè mú ewé àti egbò, ká lè mú wá sílẹ̀ fún gbogbo àwọn èèyàn kó lè jàǹfààní ẹ̀ ni. Ẹ wo ewédú lélẹ́yìí, ewédú la lọ yìí. Ewédú ó dá kí àwọn fi ṣe ibẹ̀. Tí a máa fi ewédú tó fi ń ṣe ibẹ̀, àǹfààní tó ń ṣe ó pọ̀. Àkọ́kọ́ ni pé àwọn àṣekọ́ tó máa ń ṣe pé ojú àwọn ibẹ̀ ṣe wá omi, kò ní lè ṣe èèyàn, kò ní jẹ́ kí àìsàn yẹn ó ṣèyàn pé àwa ní àìsàn yẹn o, ojú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wa mi nígbẹ̀yìn, kò ní jẹ́ kó ṣe é. Then èkejì náà ni pé ó máa ń boost immune system ara. Ewédú dáa púpọ̀, ó dáa púpọ̀ kí a máa lò ó. So àwọn ara òwò tí a ti ṣe nìyẹn. Ewé ewúro lélẹ́yìí, ewé ewúro, bitter leaf, gbogbo ẹ̀ ló mọ̀ ọ́. Ewé ewúro ó dáa púpọ̀. Tí ẹ bá mú ewé ewúro láàárọ̀, tí ẹ bá ń jẹ ewé ewúro, tó ẹ pọ́n ní tó ní blood pressure ni, ó tó ní diabetes ni, tó bẹ̀ sí ìlú tó lè lò dáadáa dáadáa, ó tó máa wà dáadáa. Nísìn a ṣe ewé efinrin náà, ewé efinrin ìyẹn basil leaf. Mo sọ pé nígbà kan báyé ń lu ewé efinrin pẹ̀lú epo asín láti lè fi treat cancer ọyàn, that is cancer of the Breast cancer, tàbí lè treat ẹ̀.
Breast cancer.
Tó bá ti di egbò, tó bá lò pẹ̀lú ìsẹ̀tà, tó bá lò pẹ̀lú ìsẹ̀tà àti epo asín àti ewé efinrin tó pọ̀, tó bá ṣe egbò kí yẹn tán, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ojú egbò yẹn máa jiná, á dẹ̀ wá òkè. Ìgbà tí wọ́n bá ní egbò àdá jiná gan, egbò ìsẹ̀tà, epo asín àti ewé efinrin tó bá pọ̀, tó bá ṣe gbọ́ àwọn ètò yẹn, tó ní bẹ̀rẹ̀ sí ní lò, yóò jiná. Ṣùgbọ́n ó dáa jù, ó dáa fún ẹni tó bá ní Breast cancer, tó yẹ pé because breast yẹ ẹ rí pé ọ̀rá ló wà níbẹ̀.
Breast cancer.
Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn tó ń ṣe yẹn, ẹ rí pé yóò máa ṣe omi, yóò máa dẹ̀ pé bẹ́ẹ̀ pé wọ́n gbé ọ̀rá sórí ní wá ń yóò wá ṣe mèdèmèdè ní láyé ṣe àwọn oògùn yẹn sí. So a ti ṣe àwọn oògùn ní oríṣiríṣi. Kò tó wá ń ṣe wọ́n ní àgọ́ ara, ẹ má bora yín pa o. Ewé àti egbò kájú ẹ̀ púpọ̀. Ìwọ tó bá rí àìsàn káìsàn tó bá ń dà ẹ́ láàmú lára, Ọlọ́run ti dá wa, ó sì dá ewé síwájú wa, ó dá a fún ìwọ́lò wa ni. A kàn ní láti kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ ni. Àwọn ibi tá a kẹ́kọ̀ọ́ dé lórí ẹ̀, òun náà là ń sọ yìí nípa pé ìtọ́jú ara. Ẹ má bora yín pa, ẹ má bora yín pa o. Ẹ má jẹ́ kí eléyìí kúrò ní ọ̀rọ̀ ẹ̀sìn, ó kúrò lọ́rọ̀ pé bóyá pé ẹ bóyá ẹ kí wọ́n porúkọ ẹ̀ fetish something ni. Ṣùgbọ́n eléyìí ìtọ́jú pọ́nbélé ni, ewé àti egbò láti tọ́jú ẹni tó bá ní cervical cancer. Mo sọ nípa cervical cancer lẹ́ẹ̀kan pé infection máa ń fà á. Tóbìnrin bá náà ní infection, á lọ ní discharge, á kàn máa fọ́ díẹ̀díẹ̀ mu. Àbí kẹ́ tọ́jú ẹ̀ dáadáa o. Tí ẹ̀ bá tọ́jú ẹ̀ dáadáa tó bá ti pẹ́ lára, ó lè fa cancer. Pé obìnrin akọ báwo ni cancer ṣe é ṣe àwọn èèyàn? Ẹlòmíì ẹ̀jẹ̀ á kàn máa ya lára ẹ̀ ní, ẹ̀jẹ̀ á máa ya lára ẹ̀, á rò bóyá pé ó ní fibroid ni. Ẹni tó ṣe yẹn náà ni pé cancer ni. So kí ẹ̀ ò tọ́jú ẹ̀, àní rí àìsàn tí ò gbóògùn o.
Wọ́n ti ẹ̀ ń pè kan ní Tube blockage àbí nǹkan kankan.
Fallopian tube blockages, yes.
Fallopian tube blockage.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìyẹn náà máa ń ṣe wọ́n láyé àtijọ́ ńlẹ̀ Yorùbá?
Yes, ṣé mọ̀ pé kò sí nǹkan tuntun láyé mọ́.
Tó bá wà, kí wọ́n fi ń kojú ẹ̀?
Kò sí nǹkan tuntun láyé mọ́. Tí obìnrin bá ní ẹ̀wọ̀n ní ayé àtijọ́, gbà tí kò tí ì sí ní ta fi ń wo inú àwọn èèyàn tí lè wọ́n nípa ìpàtó ló máa ṣe bọ̀. Tóbi bá ń bẹ lọ́hùn fọ́mọ, gbogbo oògùn tó ń bẹ lọ́hùn fọ́mọ bí oríṣi mẹ́jọ ni, gbogbo ẹ̀ ló máa ṣe fún tó bá dẹ̀ ṣe fún.
Àwọn baba ńlá wa máa ń ṣe.
Bọ́n ṣe wá ń ṣe, wọ́n á ṣe gbogbo ẹ̀ fún, wọ́n á ṣe ní orí gbóná, wọ́n á ṣe sọmúròrò, wọ́n á ṣe làtànlàtàn, wọ́n á ṣe aràn kìnìṣà.
Kìnìṣà.
Ṣe é sìn, wọ́n á ṣe àgbo amúnútòrò ṣe é sìn, wọ́n á ṣe oògùn ìfọ́nú. Oògùn ìfọ́nú tó wá lò fẹ́ lòmíì, á lọ tọ́lẹ̀ tí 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 ṣe é sìn. Ṣé ní oògùn ìfọ́nú tó wà nínú ẹ̀yẹn gangan, òun ló máa ń tú blockages wà nínú fallopian tube. So ìgbọ́n nígbà tí ọ̀làjú wá dé yìí ń sìn, tọ́yàn bá bá wa pé òun bẹ lọ́hùn fọ́mọ, àá bẹ̀rẹ̀ kó lọ ṣe test. Tó bá ṣe test, àá lè mọ ohun tó máa ṣe fún ní oògùn mẹ́jẹ̀ẹ̀jọ yẹn. Kò jẹ́ pé a máa kó gbogbo ẹ̀ fún tó máa lo gbogbo ẹ̀ tán. Ìyàtọ̀ tó wà láyé àtijọ́ sí sísìn ni, kò sí tó wà nígbà yẹn tí ò sí ń sìn. Kò sí tó wà nígbà yẹn tí ò sí ń sìn. Nípa pé kó obìnrin abẹ́ lọ́hùn fọ́mọ, tó yẹ pé obìnrin mìíràn tó yẹ pé ó ń lóyún, oyún ẹ̀ ń bàjẹ́, àwọn agbára bá rò pé n tó fà á, aràn lè fà, inú gbóná lè fà, ìyẹn ti dúró bẹ́ẹ̀. Àbí tó pé ẹni yẹn ń ṣe wàhálà jù, tó yẹ kó ṣe wàhálà jù, either aràn, kìnìṣà àbí inú gbígbóná.
Irú fallopian tube blockage yìí, tí kinní ń bá dí, wọ́n ní ọ̀nà méjì ni. Wọ́n ní bí kan bá sì dí yẹn sì lè ṣe lóyún.
Ẹ̀ ṣe kejì, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí méjèèjì báyìí dí, wọ́n lóyún ò lè dé.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tí irú ẹni bẹ́ẹ̀ lè ṣe?
Ẹ ṣe rí, àkọ́kọ́ ni ká kọ́ mọ̀ pé kí ló ń di. Ní tó máa ń di òun ẹ̀jẹ̀ dúdú, ẹ̀jẹ̀ dídì, then ọ̀rá òun sábà díbẹ̀, but ẹ̀jẹ̀ dídì. So obìnrin nígbà tó yẹ pé nígbà tó lóyún, oyún bàjẹ́ sí lára, oyún ẹ̀ wà á jáde tán. So tó bá jáde tán, ibi tó dúró sí yẹn á di ẹ̀jẹ̀ dídì, á wà dàbí ẹ̀dọ̀ ńbẹ̀, ó máa block nǹkan yẹn. Ok, tó bá block ẹ̀ bẹ́ẹ̀, kí la lè ṣe sí? Wọ́n máa lo oògùn ìfọ́nú ni. Àwọn oògùn ìfọ́nú wà tí oògùn ìfọ́nú bóyá iṣẹ́ ṣe pé ká lo oògùn ìfọ́nú, á kàn máa lọ sí toilet, á máa lọ sí toilet, á máa lọ sí toilet. But àwọn scientists wá béèrè pé, ah, ẹ̀yin olóògùn ìbílẹ̀, ẹ fẹ́ fọ inú ilé ọmọ, èèyàn dẹ̀ lo oògùn, ó dẹ̀ ń yàgbẹ́.
inú
You get? So ọ̀nà méjèèjì, track ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ok, n tó fà á ni pé ẹni oògùn ìyàgbẹ́ tí ẹ má ti lò báyìí, ó máa gbóná inú ni. Ẹ wo bí egbò tẹ̀yọ, ẹ wo bí egbò, bí èso aworoṣó, èso awogba àrùn, ẹ wo bí àwọn egbò ṣákó. Ṣé gbogbo àwọn egbò yẹn, egbò ìpẹ̀ta tó bá dénú, ó máa ń gbóná ni. So bí èèyàn ṣe ń yàgbẹ́ yẹn ló tún lọ ń gbóná ibi tí àwọn ẹ̀jẹ̀ tó dì wà.
Àwa yọ.
Àwa yọ yẹn lọ́pẹ́ tẹ́lẹ̀ máa lo oògùn yẹn, a tó pé ń yàgbẹ́ lójú ara nídìí, lójú ara náà máa ẹ̀jẹ̀ máa jáde. Ṣe get? So ohun táwọn àgbàlagbà ń lò sí nìyẹn. So tó bá ní ẹ block, tó tí fallopian tube bá block, ara ti ṣe àwọn oògùn ìfọ́nú yẹn fún un, tó bá bẹ̀rẹ̀ sí ní lò, ó máa lọ sí sọ́ọ̀lẹ̀ dáadáa o, but ohun tó díbọ̀ yẹn á máa jáde díẹ̀ díẹ̀ díẹ̀, bó ṣe máa wà òkè nìyẹn.
Báyìí bàbá rẹ ni tó nírú ìṣòro yìí, tó ti ṣe lọ sí hospital tán ní fallopian tube blockage ni, irú ẹni bẹ́ẹ̀ lè wá kàn sí yín?
Gbogbo ẹni tí ó bá ní àìsàn yìí pé à ń bẹ lọ́hùn fọmọ, gbogbo ohun tó bá ní kó fà á, kó jẹ́ ká ríra. Lóògbà tó bá ní ọkọ, yóò lóyún. Nítorí gbà míì wá máa ní ká tọ́jú ọkùnrin, ká tọ́jú obìnrin. So ohun tó bá ti ń ṣe wọ́n, tó bá ti lè gbé result wá tá ti rí ohun tó ṣe pàtó la máa fún wọn. Nítorí pé ewé àti egbò àní tí bàbá wa ni, ní tí àwọn ìran tí wá ń ṣe ní ọ̀làjú kò tì àdẹ̀ ń jókòó tì láti ọ̀dẹ̀ Ọlọ́run ń gbé wa níyì. Ọlá wípé tí nǹkan bá ti tẹ́yìn bá ti wá tó dúpẹ́, àwọn nípa Ọlọ́run ló ṣe la máa wí. Ṣèṣe ṣe Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run dẹ̀ ń ṣe. So anybody tó bá rí pé ó ń bẹ lọ́run fọ́mọ, àbó rí pé òun wọ́n sọ fún òun pé òun ti wà ní sign pre-cancer sign wọ́n rí lára wọn o, àbó rí pé cancer wà lára wọn o, kó yọjú sí wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á gbà pé Ọlọ́run fi agbára sí ibi ewé àtegbò, ó dẹ̀ fún ọ̀kan ní mímọ̀ tó fi ń lò. Ṣe ti yé sìn kí ẹrẹ́ ẹlòmíràn wá tó máa kó ṣàfarabalẹ̀, ẹlòmíràn àfarabalẹ̀ máa bó ṣe ń lo oògùn yìí máa fún wọn lábọ̀ lórí ẹ̀, nítorí pé oògùn tá a mọ̀ lórí àìsàn kọ̀ọ̀kan kò ṣe mẹ́ta mẹ́rin mọ́. Nígbà táwọn máa lo méjì fún ó láti gbọ́ ara mi ti yé ń sìn. So àánú Ọlọ́run ọba ni àwọn ẹ̀dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀. So gbogbo àwọn tó wá ti wá dúpẹ́, tó ti wá lo àwọn oògùn wa, àtàwọn tí wọ́n ti ẹ̀ padà wáyé pé àwọn fẹ́ wá dúpẹ́, tó kọ̀ pé àwọn ti wà òkè, tó tún rán ẹlòmíì wá, Ogun tó ti ṣẹ́ ò ní padà wá mọ́ ẹ ní àlàáfíà o.
Àmín.
So bó jẹ́ nìyẹn.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ bí wọ́n ṣe lè rí àwọn egbògi yín rà, Lego, Aládò Bitters àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn oògùn tó jáde láti ilé iṣẹ́ wa tá ti gba NAFDAC sí, a ti ṣe Lego herbal mixture. Ó ní Lego herbal mixture a ti ṣe, wọ́n ti àti gba NAFDAC sí. Tí wọ́n bá lọ sáwọn pharmacy káàkiri, ẹ máa ríra ńbẹ̀. Eléyìí blood purifier ni. Tí wọ́n bá ní àìsàn iṣan ara, ẹlòmíì, àwọn àìsàn kan wà tó ń pè ní autoimmune disorder. Autoimmune disorders yẹn, ó máa affect èèyàn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe èèyàn báyìí, òun tó wọn ò ní wà òkè ara. Ẹnìkan ti wá fún tí ó dẹ̀ ti dúpẹ́ lórí ẹ̀. Wọ́n ti wá mẹ́lòmíì wà tá à ń ṣe lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lánàá àti ní autoimmune disorder. Ó tó máa ń ṣe náà ni pé gbogbo immune system ara á pa kalẹ̀. Kò ń ṣe HIV o, òun tó wà lọ́tọ̀. Tó bá bẹ̀rẹ̀ sí í ṣèyàn, immune system ara ẹ̀ máa break down. Èèyàn fúnra rẹ̀ ó lè má lè rìn, ó lè má lè sọ̀rọ̀, ó lè má lè gbọ́wọ́. Tó wá dé lómìnira pé ayé ló ń ṣe náà, immune system ara yẹn ló break down pátá. So lórí àṣẹ Lego herbal mixture, ó wà lára tó máa lò fún tọ̀, blood purifier ni. Látúnṣe Oskonto mixture, ó ti gba òǹtẹ̀ ìjọba. Oskonto mixture yìí, a ṣe ní hóró ẹ̀ náà, onírúurú ẹ̀ wà. Ó máa ń fọ èérí inú. Àwọn ìyá wa tó yẹ pé wọn ò ṣe nǹkan àlejò mọ́, Oskonto herbal mixture la máa ń sọ fún wọn kó máa lò. Bẹ́ẹ̀ náà obìnrin míì, obìnrin ọmọ kékeré míì tó yẹ pé tiẹ̀ kò tí ì dàgbà, kò rí nǹkan oṣù mọ́ ni, Oskonto herbal mixture ó dáa fún ẹni tó bá ní jẹ̀díjẹ̀dí, tó bá ní inú kíkùn, àbẹ́yẹn ò rí ìgbọ̀nsẹ̀ ṣe, ẹ máa lo Oskonto herbal mixture, ó dáa fún un. A ṣe Aládò Bitters. Aládò Bitters, ẹ rí, ó ti gba òǹtẹ̀ ìjọba. Òun náà ní wọ́n ti ń ta ní pharmacy káàkiri. Tí wọ́n bá ní àìsàn ẹ̀yìn, ẹ wo àìsàn ẹ̀yìn tá à ń dárúkọ yìí, ẹlòmíì ẹ̀yìn á kàn déédéé máa dùn ún nítorí pé ẹ kò mọ ohun tó ń fà á, bó ń gbé nǹkan tó wúwo. Ẹlòmíì kẹ̀dẹ́kẹ̀, ẹlòmíì àti ní pé ẹ̀yìn kan á déédéé dùn òun ni. Bẹ́yìn ṣe ń dùn yìí, ó lè jẹ́ sign kidney, ó lè jẹ́ sign kidney stone. Ara ẹ̀ ní kí wọ́n máa ní pé kò rí tọ̀tọ̀, pé prostate, ó lè fà á. Ẹlòmíì àti pé ó wá tó ní jẹ̀díjẹ̀dí, ó máa ń jẹ tó bá dùn gbogbo gbà, ó lè fà á. Ẹlòmíì rẹ̀ àti pé ó gbé ní tó bá wúwo, ó lè fa ẹ̀yìn ríro. Wọ́n á ṣe Aládò Bitters yìí, gbogbo tó lè fa ẹ̀yìn ríro á jẹ́ kó wà òkè dáadáa. Ó ti gba òǹtẹ̀ ìjọba, àwọn náà la ṣe nílé iṣẹ́ Aládò Herbal Research Center. Ẹ wá wo eléyìí tá a pè ní àgbo ìbàrìbá òpómúléró, a ti gba NAFDAC sóun náà. Ó ń ṣiṣẹ́ fún ọkùnrin tó bá lẹ lọ́dọ̀ àyà ẹ̀. Ẹ rí i pé ọkùnrin míì nígbà tó wà léwe, ó ń ṣe dáadáa, but kò tí ì dàgbà púpọ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní rẹ̀. Ẹ wá lo òpómúléró kẹ́ lè wà lákọ bí ìbọn. Tí ìbàrìbá bá pé 100 ọdún, á fẹ́ aya tuntun. Àwọn oògùn náà bàbá máa ń lò rè. Tí a bá lò ó pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, nǹkan ọmọkùnrin ò ní kú. Nítorí wọ́n ní pé okú èsì kì í kú, òun ni òpómúléró. Lẹ́yìn a ṣe àwọn oògùn oríṣiríṣi náà. A ṣe tó ṣe fún prostate, Joy Woman, fóbìnrin tó ń bẹ lọ́hùn fọ́mọ. Ara ń tà ń dárúkọ lẹ́ẹ̀kan rèé nípa pé kí obìnrin máa bẹ lọ́hùn fọ́mọ. A ṣe Hemotrit tó jẹ́ máa ń boost immune system, tíì ni àṣejáde, iléeṣẹ́ wa náà ló ṣe. A ṣe Aládò herbal therapy fún blood pressure. Àwọn èèyàn ti lò ó, wọ́n ti testify sí, testimony ti pọ̀ lórí ẹ̀, lórí Aládò therapy fún blood pressure. Ó dà ó pọ̀. A ṣe sugarless, a ṣe organic organ. Ẹ wo organic organ yìí, tí a bá ní hepatitis B àbí kí àwọn ní liver problem, gbogbo organs ara ló ṣiṣẹ́ fún, èèyàn á wà òkè pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Àwọn àìsàn kan àti pé a gbọ́dọ̀ fojú rí náà, nítorí pé tí ẹ bá ní àìsàn ìtọ̀ ṣúgà, ó lè fa ojú. Òun la ṣe Holy Root Vision Powder, èyí tá a pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. A wà nílùú Abẹ́òkúta ní nọ́mbà 4 Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn. Ẹ dẹ̀ lè pe nọ́mbà mi fún àlàyé àbí ìmọ̀ràn: 08028121088 tàbí 07031002744. Nọ́mbà tẹ́ lè pè wá sí nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ wà ní ìlú Èkó, ẹ máa rí àwọn oògùn wàrà ní Ègbè ní Sẹ̀lẹ̀ bus stop. Ẹ tún lè rí àwọn oògùn wàrà ní Jọlá Oṣó bus stop ní Matogun.
Àbí kẹ́ ẹ máa bọ̀ ní head office wa tó wà ní ìlú Abẹ́òkúta, nọ́mbà 4 Baba Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn. Ní gbogbo anywhere ní Nàìjíríà yìí tẹ́ bá ní ìrì ògùn wa, yóò kàn yín lára. Nọ́mbà yìí ní kẹ́ ẹ pè lẹ́ẹ̀kan sí: 07031002744. Ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè bíi Manchester, ẹ máa rógùn wàrà ní Manchester lọ́dọ̀ Mr Lawrence, ẹ rógùn wàrà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní London náà, ẹ lọ sí Dustin Market, Dustin Market, ẹ rógùn wàrà ńbẹ̀ lọ́dọ̀ Alpha and Omega. Ẹ lè fẹ́ ra àwọn oògùn Bàbá Aládò, àbí kẹ́ ẹ pe nọ́mbà mi fún àlàyé. Àwọn oògùn míì wà tẹ́ẹ̀rí lọ́dọ̀ wọn tó kọ́ máa send ẹ̀ sí yín ni. Nọ́mbà náà ní kẹ́ ẹ pè, ẹ rí àwọn oògùn ara ńbẹ̀. Ẹni tí wọ́n wà nílùú Amẹ́ríkà, ẹ ní New York, ẹ máa rá àwọn oògùn ara ní New York lọ́dọ̀ Chief Soneye, ẹ rí oògùn ara ńbẹ̀. Tó bá fẹ́ kó oògùn wa ní ọ̀pọ̀ yanturu nílùú Amẹ́ríkà, ẹ lọ sí Indianapolis lọ́dọ̀ ìyá Oskonto, ẹ rí àwọn oògùn ara ńbẹ̀, ẹ rí rà ńbẹ̀ ní ẹ̀dínwó, ẹ dẹ̀ rí rà ní ọ̀pọ̀ yanturu. Àwọn tó fẹ́ rà ní àràtúntà, ẹ lọ sọ́dọ̀ ìyá Oskonto, ẹ rí àwọn oògùn ara ńbẹ̀. Ẹ̀yin tí ẹ wà ní Canada, ẹ rí àwọn oògùn ara ní Canada náà. Fún àlàyé àbí ìmọ̀ràn àbí àlàyé lórí tá a sọ yìí, àbí àlàyé nípa àwọn ewé oríṣiríṣi tẹ́ ẹ lè lò láti tọ́jú ara, ẹ pè nọ́mbà mi ká fúnra ní ìmọ̀ràn. Nọ́mbà náà ni pé 08028121088. Ẹ̀yin èèyàn mi nílé tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ ká jẹ́ kí oúnjẹ wa kó jẹ́ òògùn wa o, kí oògùn kó má bàa di oúnjẹ fún wa lọ́jọ́ iwájú. Ó dìgbà o.
Ẹ ṣe púpọ̀, Bàbá Aládò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV láti tún mú ètò èyí wá fún yín fún ìlera wa náà ni o. Títí ìgbà míì tá a máa pàdé, àjíǹde ara yóò máa jẹ́ fún wa.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.